Kábíyèsí Aláyélúwà Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, Ṣọ̀ún and paramount ruler of Ògbómọ̀ṣọ́ land. Àdúrà alákọ̀ọ́kọ́ fún wọn, òun lọ̀rọ̀ ànábì tó ní Allahumma arina lahaqqa haqqan warzuqna tibaa wa arina albatila batilan warzuqna ijtinaba. Gbogbo ẹni tó bá jẹ́ adarí pátá ló gbọ́dọ̀ máa ṣàdúrà yẹn lójoojúmọ́. Níjọ́ tàdúrà yẹn bá gbà lọ́dọ̀ adarí kan, kò ní í ṣìṣe láyé, á sì tún bójú rí Ọlọ́run pẹ̀lú àlìkí àmọ́ Ọlọ́run. Ọlọ́run kó má ṣàbá fi kẹ́ wọn. Inú àdúrà tánàbí máa ń ṣe nìyẹn gẹ́gẹ́ bí adarí. Ànábì á ní wọn Ọlọ́run o, àrínà làhákọ̀ hákọ̀n, Ọlọ́run fi òdodo mọ̀ wá, ká dá mọ̀ lódodo, ká dẹ̀ máa tẹ̀lé. Ọlọ́run abẹ́ ni bàbá wa Ghandi, báwa máa fi òdodo mọ̀ wọ́n ní gbogbo ìgbà, kí wọ́n mọ̀ ọ́ lódodo, kí wọ́n dẹ̀ máa tẹ̀lé. Ẹlẹ́ẹ̀kejì, Allahumma àrínà báàpìlà báàpìlà, Ọlọ́run o, abẹ́ ni gbogbo ohun tó bá jẹ́ irọ́ láyé, fúnra ara àwọn Ọlọ́run ni kò fi máa hàn kábíyèsí pé irọ́ rè. Fúnra ara àwọn Ọlọ́run fi hàn wọ́n pé irọ́ ni. Warzuqna ijtinaba, Ọlọ́run tí wọ́n bá wá dààmú nírọ́, fún wọn láǹfààní kí wọ́n lè máa jìnnà sí i. Èyí tá a ṣe fún wọn ládùúgbà yìí, Ọlọ́run jẹ́ ó gbà. Àkọ́kọ́ àdúrà wọn nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, bàbá wa kábíyèsí, abẹni Ọlọ́run, ìgbà wọn yìí Ọlọ́run jẹ́ ọpẹ́. Ìgbà wọn yìí Ọlọ́run jẹ́ ọpẹ́. Ọlọ́run jẹ́ ọpẹ́. Bí mo ṣe fẹ́ kí tọ̀dọ̀ mi pẹ́, jẹ́ kí tiwọn náà pẹ́. Dédé tí mo fẹ́ fún wọn ni kò ṣẹlẹ̀ sí mi náà. Ṣe àpé mi náà fẹ́ kí n pẹ́, mo fẹ́ káwọn náà pẹ́, kájọ pẹ́ gan, kí n lò wọ́n gbó, káwọn náà lò mí gbó, kájọ lóra wa, ká lóra wa gan. Ọlọ́run yóò dáa fún kábíyèsí. A kúrò ní ibi tá a ti lọ ṣe program, kábíyèsí ní kí gbogbo àwa elders ká wọnú ilé. Èmi gẹ́gẹ́ bí number one elder of the Muslim community, mo wọnú ilé lọ bá kábíyèsí. Kábíyèsí wa sọ pé, "Imam, no, mo kàn fẹ́ ya fọ́tò pẹ̀lú gbogbo ẹ̀yin àgbààgbà mùsùlùmí." No problem. A sì jọ jókòó, a jọ jáde pẹ̀lú kábíyèsí, a sì jọ ya fọ́tò. Èmi àti kábíyèsí, a jọ fẹ̀gbẹ́ kan ara wọn. Bá a ṣe jọ fi ẹ̀gbẹ́ kan ara wọn pẹ́ nìyẹn. Ha, mo dé fìlà kan láàárọ̀ yìí, mi ì tí ì dérú fìlà yẹn rí láyé njọ́ mo ti dé Ògbómọ̀ṣọ́ yìí. Èní mo kọ́kọ́ dé. Bí mo ṣe dé sórí agbára, àwọn èèyàn ní, "Ah, bàbá imam, ṣé fìlà tẹ̀ ń dé lọ ààfin ni?" Mi ì dẹ́nì kankan lóhùn torí pé mi ì fẹ́ kọ́ mọ bí mo ṣe ń lọ ààfin. Wọ́n ní sẹ́rù fìlà yìí ni? Mi ì dá wọn lóhùn. Mo wá ń gbọ́ comment níta wípé, "Ah, fìlà yẹn dẹ̀ jọ ti bàbá kábíyèsí, fìlà yẹn dẹ̀ jọ ti bàbá kábíyèsí, fìlà yẹn dẹ̀ jọ ti bàbá kábíyèsí." Kódà ẹnìkan sọ pé ńjọ́ tí bàbá kábíyèsí kọ́kọ́ wọ ààfin, irú fìlà yẹn ni wọ́n dé. Meanwhile, mi ò tiẹ̀ mọ̀ bóyá irú ẹ̀ ni wọ́n dé. Èmi kàn dé irú ẹ̀ láàárọ̀ yìí ni. Ẹnìkan wá lèmi àti kábíyèsí jọra wa. Bá a ṣe jọ jọra wa pẹ́ nu, a jọ jọra wa pẹ́ torí pé wọ́n fit mi, èmi náà fit wọn, a match ara wa. Kálọ́mọlá oyè ní mí ni, èmi ni wọn ọba bílé wọn ní táyé kan ìtura jọra wa àfi bù mú lọ́wọ́ wọn kàn ní height díẹ̀ jù mí lọ ní tẹ́mi náà bá nà gàmà gàbá wọn. Ọlọ́run bá wa dúró ti kábíyèsí, ìgbà wọn pẹ́. Lẹ́yìn náà, inú ilé wọn, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú. Ilé Ẹláòyè, Ọlọ́run ò ní dabẹ̀rú. Ilé Ẹláòyè, Ọlọ́run ò ní dabẹ̀rú. Gbogbo ntí mi ń bẹ̀, Ọlọ́run jẹ́ ó lọ ọlẹ̀. Ọlọ́run bá wa paná wàhálà, jẹ́ kí gbogbo ẹ̀ tán, kí Ghandi máa jọba lọ. Ọlọ́run kò má ṣe jẹ́ orí bẹ́ẹ̀. Lẹ́yìn náà, ìyàwó, Ọlọ́run o, mọ́dàrí àwọn àtọkọ wọn rú o. Olórí wọ́n ti wà l'Ógbómọ̀ṣọ́ pẹ̀lú wa o. Báwo pé bóyá àbí olórí kábíyèsí wà l'Ógbómọ̀ṣọ́ pẹ̀lú wa. Ó lè máa ró lórí ní street ṣó yí ẹ tọ́lá lè mí ìrọ̀jú mọ́ àfi pé olórí dà bẹ́ẹ̀ kọ́ ló ṣe máa máa ró lórí. Bọ́ọ̀rọ̀ wọ́n ti yé.
Ọlọ́run kí kó wálé táwọn náà kó wálé yìí, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n mọ̀ náà ìdá o. Àárín àwọn àtọkọ wọn kọ́lọ̀ mọ́jọ́ ó dàrú, àwọn ọmọ wọn kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n ṣoríire, Ọlọ́run jẹ́ kí wọ́n ní àlùbáríkà. Wala la hawla wala quwwata.